Ọba Ọ̀yọ́túnjí tó wá láti Amẹ́ríkà, tó wá bá òun adé, tó wá bá wọn ṣe ìnáwó ìwúyè tí wọ́n ṣe láìpẹ́ yìí níbi nínú oṣù tá ìwà yìí náà sì ní wọ́n ṣe ìwúyè tán. Bàbá àwọn adé tó jẹ́ ní Aláàfin Ọ̀yọ́, ó ránṣẹ́ sí bàbá Ọ̀yọ́túnjí tẹ̀ wọ fọ́tò ẹ̀ ní ẹ̀yìn mi yìí wípé kó yọjú sí òun nínú pálásì. So ní ọjọ́ Tuesday, last week Tuesday, bàbá ó ti jáde láyé o. Ìgbà tó yọjú sí bàbá Ọ̀wọ́n Adé interview bàbá yìí pé àwọn gbọ́ pé Ọ̀yọ́túnjí wà ní Aláàfin Ọ̀yọ́. Ó ránṣẹ́ sí bàbá yìí padà laughter program, laughter tí wọ́n ṣe ìwúyè tán, pé kó yọjú sóun kó tó padà sí Amẹ́ríkà, torí bàbá yìí wá láti Amẹ́ríkà ni láti wá bá wọn ṣe ìnáwó. Bàbá kẹ́ tó padà sí Amẹ́ríkà, ẹ jọ̀ọ́, ẹ yọjú sí mi o. Bàbá yìí wá lọ bẹ̀ ní ọjọ́ Tuesday. Bàbá yìí gan ní òun busy ṣe òkè tó bá wá láti ilé, láti Amẹ́ríkà, bá wá láti ìlú òyìnbó, á ní àwọn ibi méjì mẹ́ta tó náà máa yà sí yà sí yà sí yà sí kó tó di pé ó padà sí Amẹ́ríkà padà. Bàbá yìí ní òun busy gan pé bọ ọba pè yẹn sọ pé òun ṣe nǹkan lọ́wọ́, gbogbo bí tó yẹ kó lọ òun pátì, òun wá mú ọjọ́ Tuesday, last week Tuesday, bàbá yìí wá lọ. Lílọ tó lọ, kí lẹ mọ̀ tí kí lórúkọ ẹ̀ níwọ̀n Aláàfin Ọ̀yọ́ Ọ̀wọ́n Adé, ìbéèrè tó ń béèrè lọ́wọ́ bàbá yìí náà ni wípé, "Bàbá, a gbọ́ wípé ẹ̀yin ni bàbá ọba." Ó ní bẹ́ẹ̀ ni. Mo ti play rẹ̀ lẹ́ẹ̀kan, ẹ ṣẹ̀ṣẹ̀ débí ni. Mo ti play bí bàbá yẹn ṣe sọ̀rọ̀, mo ti play ẹ̀ fún wa tí gbogbo wa ti gbọ́n bí. Bàbá ní òun ni ọmọ bọ ni yín, ọmọ ìlú wo ni yín tí wọ́n fi ń fi jẹ bàbá ọba? Bàbá yìí ní Àwórì lòun. Báwo ni tàwórì ṣe jẹ́ tẹ́ mọ́ á jẹ bàbá ọba Ọ̀yọ́? Ìyẹn ní bàbá ọba Ọ̀yọ́, wọ́n kàn ń pe bẹ̀yẹn lọ́yọ́ ni. Amẹ́ríkà ní ìlú tá à ń sọ yìí wá o. Wọ́n kàn ń pe bẹ̀yẹn ní Ọ̀yọ́ ni, kì í ṣe Ọ̀yọ́ lónìí, torí pé ọmọ kóòtù Ifẹ̀ làwọn bàbá ọba. Gbogbo ọba tó ti ń jẹ nílùú yìí, Ọ̀ọ̀ni ìrìṣà ni wọ́n fi wọ́n ń jọba. Ọ̀ọ̀ni ìrìṣà tó ń ti wàjà yẹn náà máa fi wọ́n ń jọba. So ibẹ̀ náà ti ń jọba. Wọ́n kàn ń pe bẹ̀yẹn ní Ọ̀yọ́ ni. Even though gan àwọn ti fẹ́ ṣèǹjì orúkọ yẹn, bàbá Ọ̀ọ̀ni tán wọn abẹ́ yín sì náà ní kò ní ìdí àtọ̀yọ́. Tẹ bá ṣèǹjì ẹ̀ náà sí ànádọ́ orúkọ míì, ọmọ Yorùbá, ọmọ ó ti Ifẹ̀ kan náà ni wá, ìkà kan náà ni wá. Ẹ fi orúkọ yìí sílẹ̀, ẹ máa dórúkọ yín lọ. Ó ti pẹ́ fi ń dórúkọ yìí, kò ní ìdí kẹ́ ṣèǹjì ẹ̀. Wọ́n ní bàbá wa Ọ̀ọ̀nìrìṣà ni ò jẹ́ kí wọ́n ṣèǹjì orúkọ yìí o, àwọn ìbá ti ṣèǹjì ẹ̀. Ìyìn tí bàbá yìí sọ nìyẹn tí ojú ọ̀wọ́n adé tó yíbò tó ojú ẹ̀ tán pé ẹ̀ bàbá àwọn kan jẹ́ Ọ̀yọ́ ni o, àwọn ò ní kankan ṣe pẹ̀lú Ọ̀yọ́ o, àwọn ò kan mọ́ Ọ̀yọ́, àwọn ò ní kankan ṣe. Báwo lọ̀yọ́ ṣe máa dá Amẹ́ríkà? Àwọn kan pé bí ní Ọ̀yọ́ tún jí, Ọ̀yọ́ tún jí ni. So kí la fẹ́ fàyọ fàyọ bọ̀?
Don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ọ̀wọ́n Adé ṣe ìnáwó tí wọ́n fi wọn tí ó ṣe, ó wá àtìyàwó all the way from America. Bàbá ti jáde lálẹ́, ó ti jáde láyé o ní 11:30 mọ́júmọ́ èní, 11:30 òru ní Nigeria time ní àná Saturday. Bàbá yìí ni wọ́n sọ̀rọ̀ tí mo play voice note ẹ̀ yìí tí gbogbo wa ń gbọ́ yìí. Bàbá yìí ti jáde láyé o, bàbá yìí ti jáde láyé o. Ìyàwó bàbá yìí wà ní hospital. Hello, ìyàwó bàbá yìí sì wà ní hospital, driver sì wà ní hospital. Ìyàwó bàbá yìí sì wà ní hospital. Driver tó gbé bàbá yìí dé palace, bàbá yìí kọ́, bàbá yìí wọ́n invite ẹ̀. Ó sọ, ó ní wọ́n invite òun ní. Òun la gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá yìí kó tó jáde láyé. Ó ní ọwọ́ òun ò dilẹ̀ débẹ̀. Ó ní wọ́n pè òun ní. Ó ní ibùdó gan òun busy, ṣùgbọ́n nínú busy yẹn wọ́n bàbá yẹn wá pòwe kan pé ọba ń pè ẹ́, ó sọ pé òun ṣe kinní kan lọ́wọ́. Àbọ̀rú àbọ̀yè, bàbá, ẹ káàbọ̀ sà. Ọba ń pè ẹ́, ó sọ pé òun dífá lọ́wọ́. Tí bàbá sọ rẹ kọ́, kí ló fẹ́ ṣe kinní kan, mi ò mọ̀ ṣe máa ń pa òwe yẹn. Bàbá yìí fi gbogbo ohun tó ṣe ń lẹ̀. Bàbá yìí ní òun busy. Tẹ bá gbọ́ bí kinní ṣe interview bàbá yìí, ó ní ibùdó gan ní last year tóun lọ sí Amẹ́ríkà, bàbá yìí ó strong díẹ̀, ó strong gan. Bàbá yìí pẹ̀lú bó ṣe rí, ó manage ara ẹ̀. Ara bàbá ti yá, torí tára bàbá ò ìgbà yá, bàbá ò lè travel long hours all the way from America láti wá báyọ̀ ṣènáwó. Bàbá ò lè manage ara ẹ̀. Kéèyàn tó kúrò nílùú òyìnbó, wàá ti check gbogbo health ẹ, gbogbo condition ẹ, gbogbo everything ẹ tó wà tí níbi yẹ pé yes, everything wà okay kó tó lè travel. Bó ṣe rí nìyẹn. Bàbá yìí travel kó wá báyọ̀ ṣènáwó pa, kó wá báyọ̀ ṣe ẹ congratulations sí orí àpèrè tó wà. Ẹ dákun, kó dẹ̀ padà síbi tó ti wá, ibẹ̀ ni ò ti padà mọ́ yìí o. Mo bẹ̀ gbogbo ẹ̀yin family bàbá yìí, ẹ dá òkú bàbá yìí padà sí Amẹ́ríkà, kí ìjọba Amẹ́ríkà bá wa dá sí, kí ìjọba Amẹ́ríkà bá wa dá sí. Audio bàbá yìí lélẹ́yìí, ẹ ó wà intact, àti download ẹ̀ sílẹ̀. Gbogbo ibi tí bàbá yìí ti sọ̀rọ̀ pápátá, àtẹni tó sọ wípé bàbá yìí wọn ò tí ì ná tó, kékeré sì ní nínà tí wọ́n ná, kékeré sì ní lílù tí wọ́n lù yẹn. Ó sọ pé wọ́n á pariwo pé wọ́n lu òun.
Amẹ́ríkà ló ń gbé. Ẹ send letter, ẹ jẹ́ ká send petition letter sí ìjọba Amẹ́ríkà. Citizen Amẹ́ríkà ni bàbá yìí jẹ́, àtìyàwó citizen Amẹ́ríkà ni wọ́n, America citizen ni wọ́n. Ẹ jẹ́ ká send petition letter sí America citizen, ká dẹ̀ send letter sí Canada embassy. Yes, ká send petition letter sí wọn. Tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní ká send sí America. America citizen ni bàbá tó kú yìí, tó wọ́n pa, tó pààyàn yìí o. America, kí America intervene. I need the America kó intervene sí ikú bàbá yìí. Yes, I need the American citizen, America president, ẹ bá wa intervene sí ikú bàbá yìí. Ẹ bá wa intervene. American citizen ni ó wá ṣènáwó nílé. Níbi tó ti ṣènáwó lọ, ìṣẹ̀lẹ̀ ló ti pàdé àgbákò ikú òjijì lọ́nà. American citizen, ẹ bá wa intervene sí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká send petition sí Nàìjíríà, sí American citizen, American embassy, wọ́n intervene sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Tá a bá ní kò kàn wá, kò kàn wá, ó máa padà kẹ́ni tó bá kẹ́ni. Bó ṣe rí nìyẹn. Èèyàn ilé ayé tá a wà yí, ayé yíjíta ni. Ẹnìkan ò kàn lè máa fi ọwọ́ ọlá gbá wa lójúmọ́. Ojú ti là, bèbí ti ṣẹ́jú. Bẹ́ẹ̀ ni, ojú ti là, bèbí ti ṣẹ́jú. American citizen ni bàbá yìí àtàwọn àtìyàwó wọn. Wọ́n wá kò tí pọ̀ṣù kan láti Amẹ́ríkà. Dídé tó ń dé sí Nàìjíríà, kò tí pọ̀ṣù kan tí wọ́n fi jáde láyé lójijì, tí wọ́n fi pàdé ikú òjijì lọ́nà. Ìyàwó bàbá yìí ṣì wà ní hospital, driver ṣì wà ní hospital. Ìyàwó bàbá yìí ò tí mọ̀ pé ọkọ òun ti jáde láyé o. Ìyàwó bàbá yìí ò tí mọ̀ o. Driver tó ń lọ sí Ọ̀yọ́ láti lọ tí kí lorúkọ ẹ̀, wọ́n adé tó invite wọn àtàwọn àtìyàwó wọn lọ sínú palace Ọ̀yọ́ town, wọn ò tí ì mọ̀. Ìyàwó bàbá is 80 plus. Ìyàwó bàbá yìí 80 plus ni. Bàbá is 88 years. Ìyàwó bàbá sì wà ní hospital pẹ̀lú nínà tí wọ́n nà. Òun ni mo play sí. Bàbá yìí ni wọ́n na òun. Ìyàwó òun ké, ó ń sunkún ni, ó ń ròdù nílẹ̀ lẹ̀, ó ń sunkún ni bíi baby nílẹ̀ lẹ̀ ní nínà tí wọ́n na òun, tí wọ́n na òun àtìyàwó òun nínú palace. Bàbá yẹn ní tóun ti délé ayé, 88 years lòun, òun ò lọ police station rí. Ọ̀wọ́n adé arrest wọn ní Aláàfin ọ̀fọ̀ Ọ̀yọ́. Ọ̀wọ́n adé ó arrest bàbá yìí, ó nà pẹ̀lú nínà tí wọ́n nà, ó tún arrest ẹ̀. Bó ṣe rí nìyẹn o. Bàbá ò sí láyé mọ́ báyìí o. Bàbá yìí ò sí láyé mọ́ o. Bàbá yìí ti jáde láyé báyìí o. 11:30 òru àná ni bàbá yìí jáde láyé. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Irú ìwà wo, kí ni nǹkan tí ẹ̀ṣẹ̀ wo ni bàbá yìí ṣẹ̀? Ó ní wọ́n ń record òun, ó ní wọ́n ń record òun. Ihun tí Ọ̀wọ́n Adé sọ nìyẹn o, tí gbogbo àwọn ẹ̀ṣọ́ rẹ̀ tí wọ́n dọwọ́ bo bàbá yìí, tí wọ́n na bàbá yìí, na bàbá yìí àti ìyàwó àti dírẹ́fà àti gbogbo àwọn tó ń jọjọ lọ, tí wọ́n fi ń pọ ẹ̀jẹ̀ lẹ́nu, tí wọ́n fi ń pọ ẹ̀jẹ̀ lẹ́nu. Ẹ bá wa double tap, ẹ bá wa gé fídíò yìí kó lọ fà o. Ẹ bá wa gé, ẹ bá wa pín kó lọ fà. Nǹkan báyọ̀ gbúdọ̀ máa ṣẹlẹ̀ nílùú wa, nílẹ̀ wa, ká fọwọ́lé rán ká máa wò ó. No, no. Mo máa play ti kiri náà fún wa sí. Another person tó tún interview bàbá yìí, another person tó tún interview bàbá yìí, mo máa tún play fún wa kí gbogbo wa máa tún fetí ara wa gbọ́n sí. Ẹ bá wa double tap, ẹ bá wa double tap. Gbogbo àwọn fídíò yìí ní kẹjẹ ká cut, kí a ṣe kí ni, kí a send ẹ̀ sí American Embassy. Yes.
Mo bá sòdodo ọ̀fun wa. Tí ọmọdé bá jẹ́ ìkékùkè, ó máa gbọ́dọ̀ sí bọ́ o. Ṣùgbọ́n kí n tó lọ bẹ̀, mo wá pìtàn ni. Gbogbo ọmọ tó tó ojíire. Àwọn ìjà wo ni babaláwa ti jà ní láyé? Àwọn babaláwa ti jà ìjà ìlú èmi mo lè wú tó ń kóra wọn lẹ́rú, tó ń ṣígun síra wọn. Mo la parí ẹ̀ sí ọ̀rọ̀ àti parí ẹ̀. Kí ló fi tàbí kì í ní mo bọ́ wálé nù. Ṣé ẹ ní pé àwọn ogun tó ti ṣẹ́ sẹ́yìn sẹ́yìn ló tún fẹ́ máa rú gbọ́bọ̀ yìí? Sẹ́yìn ọmọ Yorùbá ò bá dúró láti sòótọ́, sẹ́yìn àgbààgbà Yorùbá ò bá dúró kẹ́ pariwo gẹ́gẹ́ bí Ṣòkòtì ṣe ń pariwo yìí, ẹ padà jẹ̀bi. Torí náà mo ṣe wá o. Ṣé mo pé gbogbo yàrá báyìí mo ti rìtáyà kó mẹ́, ṣùgbọ́n mo kàn rántí pé tí ológun kan bá rìtáyà lójú ogun tó ń gba ìbámẹ́tẹ̀ tó yẹ tó fi ṣe fàájì tó fi ṣe àlejò, tí ogun lọ́wọ́ wọ̀lú tí pé àwọn jagun tó wà bẹ́ẹ̀ òka wọ́n rẹ̀ sẹ́tọ́ lógun tó ti jagun ṣẹ́gun yóò kó kákí sọ́nù yóò lọ rè máa digun. Kò ní fẹ́ kó gbókun lọ nílò òun kí ní bá tẹ́ kó ti ráyà gbógun wọn lọ. Ó mọ̀ pé tí mo bá bàjẹ́ ebi náà ó pa òun, ìdámẹ́tò náà ò ní yọmọ́. Á lọ jagun bó ṣe máa ń jàǹgbà ní tó fi ń ṣẹ́gun. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ṣe máa ń kàn mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí. Tí ọ̀rọ̀ bá jẹ́ ọ̀rọ̀ tó tóbi, kò dẹ́jú lẹ́ẹ̀kọ́ ọ̀rọ̀ bàjẹ́ pẹ̀lú ọlọ́rọ̀. Ó ń sọ pé òwe kan tó kọ́ ni wọ́n ní o. Àwọn ògbọ́dọ̀ dẹ́jú lẹ́ẹ̀kọ́ ọ̀rọ̀ bàjẹ́ mọ́. Nítorí mo ṣe wá tí mo wá fẹ́ yànnà náà káàkiri àgbáyé, mo wá pàrọwà fún Aláàfin Ọ̀yọ́ torí mi ti bọ̀ há ṣẹlẹ̀ Aláàfin Ọ̀yọ́. Kábíyèsí kú bàbá yèyé Aláàfin Ọ̀wọ́ adé odò pàṣẹkẹrẹ mọ́dẹ ọmọ àtìbà. Kábíyèsí bàbá o, ọmọ ikú tí kú ògbọ́dọ̀ pa, ọmọ àrùn táwọn ògbọ́dọ̀ gbé, ọmọ òkú tó gbọ́dọ̀ kọlù, ọmọ ẹjọ́ ọmọ àdánù. Ẹgbọ́n òsókè ẹ̀dìdẹ sọ̀rọ̀ ìjà gbóhùn yín. Kí ni pílàní ń gan lórí ọ̀rọ̀ ẹjọ́ tá à ń gbọ́ yìí?
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here.
Ẹ jẹ́ ká double tap o.
Don't forget to subscribe.
Tap, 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 tap.
I love and respect you. I'll be right back.
Kí ni pílàní lórí gbogbo ẹgbẹ́ tó ń lọ lórí afẹ́fẹ́ yìí? Kí ni èròǹgbà yìí? Ẹ dá gbọ́tẹ̀lẹ̀ yìí gọ́gọ́. Gbogbo ọmọ Yorùbá ẹ bá fẹ́ ọba ọba adé ẹni tó sọ̀rọ̀. À ń retí ohun wọn.
Káàbọ̀ pé ṣé àwọn Ọ̀yọ́ Mèsì ló ṣe tọwọ́ wọn ni àbí Aláàfin Ọ̀wọ́ Adé? Ṣé Aláàfin Ọ̀wọ́ Adé ló ṣe tọwọ́ wọn ni àbí àwọn ìgbìmọ̀ kan ló kọ̀ fẹ́ dàdúrú? Ẹ jẹ́ kó bá ọgbọ́n sókè kó sọ̀rọ̀ o, láti mọ oríṣi tá a fẹ́ fi sọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Aláàfin Ọ̀wọ́ Adé, ọmọ ikú, ọmọ àrùn, ọmọ ẹjọ́, ọmọ ọmọ àdánù àti ṣe bí Ọ̀yọ́ láàárín.
Àríro eléyìí níta ti wà nílẹ̀ kóòtù òjíire yìí o, àríro eléyìí rí o.
À ń retí yín.
Àríro eléyìí rí o.
À ń retí tẹ́ fẹ́ wí.
Kò jáde síta kí bàbá yìí tó jáde láyé o.
Torí pé
Èyí náà wò pẹ̀lú bí bàbá Àràbà yìí bó ṣe ń pariwo kó jáde, kó jáde, ṣèbí tó bá tiẹ̀ jáde tó sọ̀rọ̀, tí irú ìṣẹ̀lẹ̀ yìí fi ṣẹlẹ̀, wọ́n ní ó ti bẹ bàbá yìí, ó ti bẹ lẹ́dẹ̀ bàbá yìí lójú ayé ẹ̀, wọ́n ní ó ti bẹ lójú ayé ẹ̀ tí bàbá yìí fi jáde láyé ò bẹ́ ànádá èpè awúlẹ̀ míì lórí yín.
Ọba lè sọ tó wù wọ́, èyí tó ní sọ̀rọ̀ àdìmú. Bàbá Aláàfin Ọ̀yọ́, ẹgbọ́n òsókè sọ̀rọ̀ àfẹ́gbọ́ kílẹ̀ yìí náà sọ lórí ọ̀rọ̀ tàbí lè tún jí. Afẹ́gbóhùn yìí o, afẹ́gbóhùn yìí, ẹgbóhùn sókè sọ̀rọ̀, àmọ́ kẹ́ ẹ tó sọ̀rọ̀ lórí mú ìtàn wá o.
Ìtàn tí bàbá yìí pa ló padà ṣẹlẹ̀ yìí ó ṣẹ́ ti rí.
Kẹ́ ẹ tó fọhùn ayé tó gbóhùn yìí. Kẹ́ ẹ gbé ọ̀rọ̀ mi yẹ̀ wò.
Tí àwọn bàbá yìí bá ń sọ̀rọ̀, kéèyàn tètè máa gbọ́ kíákíákíá.
Ẹni tí sọ́ọ̀sì ẹ bá mi kì mọ́lẹ̀, ẹ dákun, ẹ má gé eléyìí, ẹjọ́ dọ̀dọ̀ Aláàfin Ọ̀wọ́ Adé lódindi, ẹjọ́ débẹ̀ lódindi, bẹ́ẹ̀ sì gé náà, ẹ máa gé o, lójú ẹ máa gé kò ní rìn o, ẹ gé bó ṣe wù yín gé, ẹ gé jagunjagun, ṣùgbọ́n lè tẹ́ bá fi ọjọ́ tó àfin Aláàfin Ọ̀yọ́, ẹ jẹ́ kó jẹ́ odindi, wọ́n lè rí ẹ̀kọ́ ọ̀nú ẹ̀ mú kó tó fọ́n síta gbangba. Torí inú burúkú làgbàlagbà ní o, àgbàlagbà kan kì í ní ọ̀rọ̀ burúkú lẹ́nu. Ẹ dẹ́kun, ẹ bá fi ránṣẹ́ sí wọn ní wàràwàrà. Ó ṣe bí akọ.
Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, ẹni àkàlọ̀ fún ọba jẹ́ ó gbà. Èyí náà wòran pé bàbá yìí kò sọ̀rọ̀, kí ló máa ná ẹ?
Ẹjọ́ lọ́dọ̀ wọn. Ẹ bá mi bí.
Ẹ bá mi tan kámẹ́rà ìjẹ́ yìí sọ̀rọ̀. Ẹ ló mo fàsìkò yìí ìwọ lágbájá o, ẹ má bínú o, bàbá kínní kan kínní kan kó wá àrọ̀ kọ́kọ́ fi kó tiẹ̀ sọ̀rọ̀, kó tiẹ̀ fi irọ́ pa, kó tiẹ̀ pẹ́rọ́ ló máa pa, kó tiẹ̀ sọ̀rọ̀ kọ̀ọ̀kan títí bàbá yìí fi jáde láyé.
Ọba aláṣẹ o. Lórí ọ̀rọ̀ kí lẹ sọ? Ẹ dákun, kẹ́ ẹ tó sọ̀rọ̀, ẹ rántí pé ayé ti lu dára o.
Èèyàn sì ń bẹ alàyè gan, èèyàn sì ń bẹ alàyè gan, kò gbọ́ kó máa sọ pé tó ti páyín.
Táà ní mọ́tò dọ́kù táà máa gbèjà irọ́ pẹ́pẹ́ ẹ̀yà Aláàfin mo wà, ẹ̀yà Aláàfin ni mí, Aláàfin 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 mi. Ayé ti kó mẹ́ o, kálá àfi ó tó só ó ti rùn níta. Kálá àfi ó tó wọ ayé ti gbọ́. Tí ọ̀rọ̀ bá wá délẹ̀, àjọ da bójú tó àsìkò ti yẹ ni o. Àsìkò ìmọ́lẹ̀ la wà yìí, táyé mọ̀ kí la jọ ń kù. Ṣòkòtì o, Ṣòkòtì alágbẹ̀dẹ, ọ̀jọ̀gbọ́kùnrin ni.
Bó ṣe rí nìyẹn o. Ẹ bá wa tẹ share button o, ẹ bá wa tẹ share button, mo bẹ̀ wá o. Ẹ bá wa tẹ share button o, ẹ jọ.
Àsìkò ìmọ́lẹ̀ la wà yìí, táyé mọ̀ kí la jọ ń kù. Ọ̀dà ní péré. Ọ̀dà ò ní yọ ẹ o. Ọ̀dà ò ní yọ ẹ, mo fẹ́ràn ẹ. Mo gbọ́ gbogbo mẹ́sẹ̀jì ẹ ní mi lẹ́dùn. Ó dà mo fẹ́ràn ẹ. Àmọ̀ tó yóò fi dẹ́gàdà tọ́ tójú aláboyún tó lé abẹ́ rẹ. Lẹ́ni ojú aláboyún tó làárọ̀, ọba lọ gíláàsì nínú ni. Ó ti gbọ́. Ojú ẹ̀kọ́ kò ti tó lè àmọ̀, ọba lọ́wọ́ mìíràn nínú ni o. Ojú aláboyún ó ti tó lé abẹ́ rẹ yóò tẹ̀lé àti mìíràn sílẹ̀ ni o. Owó bá òṣèlú ọba wò kedere. Social media ti là wà lójú o, ojú wa ti tó lé ti tó kó o. Kò sí bá ṣe lè máa bẹ̀rù pé àwọn tí lágbẹ́dá ṣe o. Àpò orí ẹ̀sẹ̀ tó ṣe ọlọ́pàá gbé, ká má lọ bẹ̀, ká má lọ kí ká má lọ jẹ̀bi. Kò sí ẹbẹ̀. Kò sí ẹbẹ̀ o. Ẹkúṣẹ́ ẹkú ọmọ ènìyàn ṣe ogun mi jáde. Àmọ́ o, mo wá láti wá ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ yìí ni o. Àfikún ọ̀rọ̀ yìí torí pé mo fẹ́ kí mo parí kẹ́kọ̀ọ́ kẹ́sọ̀ kó lórí irọ́. Òwe lẹ́nu mẹ́pa òkú ògbóni ni òwe náà. Òkú ògbóni bá a bá lù jẹ́jẹ́, a ó sọ ẹgbẹ̀fà. Bá a lù bámù bámù bámù, a ó sọ ẹgbẹ̀fà. Ìbálò òwe ni pé kẹ́kúkú lòkú ògbóni pa láti ẹgbẹ̀fà kàmá lọ́lé wa. Kẹ́kúkú mọ́kú ògbóni ká bàbá mú kó Kẹ́mi ẹ bọ́ lẹ́nu ẹ̀ láti sọ ẹgbẹ̀fà kàmá lọ́lé wa. Tí mo torí ẹ̀ wá lé. Kẹ́kúkú pa okú ẹ̀ lùjú jẹ́ ká fọlójú ká tọ̀mọ́lẹ̀ sí kó yé gbogbo ènìyàn. Ẹ wo.
Jay, thank you, thank you for sharing.
Ògúnwùsì ẹni ìtàn.
Ẹ jẹ́ ká tẹ share button, please.
Ọba Adéyẹyè.
Please. A ní fi irú ẹ̀gbá o, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí wa o.
Ọ̀jájá.
Gbogbo àwọn ọmọ òtún Ifẹ̀. A ní ṣìrìrìn o, ànífẹsẹ̀ sí lélẹ́yìí o.
Ọlọ́fin àjàláyé.
Gbogbo àwọn ọmọ òtún Ifẹ̀ tá dúró ti òdodo ní o, tá dúró ti òdodo, mo yán ìwúre mi o, mo yán, mo yán, mo yán, mo yán o.
Ìgbọ́ ọ̀tá ò ní ká ẹ̀. Ọmọ òjò ní wọn. Wo gbogbo ọba tó bá ti ṣe bó ṣe ṣe ọba gùn lẹ́mìí ni o. Bó bá gùn lẹ́mìí.
Ẹ bá mi tẹ share button o, gbogbo wọn tó bá tẹ share button ẹ̀ ní irú ẹ̀gbá o, ní ti dáadáa, ẹ̀ ní ti irú ẹ̀gbá o, irú ò ní ṣẹlẹ̀ sí wa o, à ní ṣìrìrìn o.
Òkìní jẹjọ́ kù bí ìwẹ̀ sí. Bàtà kàwá tó lò.
Ah.
Ó ní tó lọ sójú ọ̀run.
Ilé ìtú lágbára o.
Ibi ó bọ́lúwa ẹ̀, ẹbí rẹ̀ ó gùn. Ló ṣe jẹjẹ wá kéde àwọn ọmọ rẹ̀. Ayé rẹ̀ ti fọ́ ọ̀rẹ́ bì. Lórí ti dolórí gbogbo aládé. Kò sẹ́ tó lè bá ẹgbẹ́ àpèrè tó wà yìí. Bẹ́ẹ̀ni, tí àwọn bá sọ pé ẹ kan lójọba, ẹ wọ́n fẹ́ lójọba nígbà tí Odùduwà ò sí nílé. Ẹni yẹn pa òrè fẹ́ ìtọ̀ ni o. Ìyẹn bó ṣe ní kí n wálé ká parí gbogbo ẹ̀. Òfé èrè ìtọ̀ ni o. Wọn ò parí ìtàn. Wọn ò parí ìtàn. Gbogbo ẹ tó ń jẹ ọba lóṣù bẹ́ẹ̀ lẹ́ni, ọdún lọ́wọ́ ọmọ ọba ni wọ́n. Ọdún lọ́wọ́ àwọn tó ní adé ni wọ́n ń dádé wọn lóṣù bẹ́ẹ̀ lẹ́ni.
Ẹ̀jẹ̀ Ọ̀rànmíyàn ló wà lára wọn o, ẹ̀jẹ̀ Ọ̀rànmíyàn ni o. Jàgídíjàgan, jàgídígidi, jàgídíjàgan, ẹ̀jẹ̀ rẹ̀ ni o. Thank you. Bẹ́ẹ̀ ni. Hey. Hey. Bàbá ọba tí wọ́n náà, what is going on? I just joined. Okay. Bàbá ọba Ọ̀yọ́túnjí tó wá láti Amẹ́ríkà, tó wá bá wọn adé, tó wá bá wọn ṣe ìnáwó ìwúyè tí wọ́n ṣe láìpẹ́ yìí níbi nínú òtítà ìwà yìí náà sì ní wọ́n ṣe ìwúyè tán. Bàbá àwọn adé tó jẹ́ ní Aláàfin Ọ̀yọ́, ó ránṣẹ́ sí bàbá Ọ̀yọ́túnjí tẹ̀ wo fọ́tò ẹ̀ ní ẹ̀yìn mi yìí wípé kó yọjú sí òun nínú pálásì. So ní ọjọ́ Tuesday, last week Tuesday, bàbá ti jáde láyé o. Ìgbà tó yọjú sí bàbá, àwọn adé interview bàbá yìí pé àwọn gbọ́ pé Ọ̀yọ́túnjí wà. Ẹ má bínú, just a minute.
À ń bọ̀ bẹ́ẹ̀ tó lókun fẹ́lẹ́ ni àwọn tó lábẹ́ ló di adé mú. À ń ṣàlàyé ẹ̀ yóò yẹ gbogbo wa ni kó lè ṣe wa dáadáa. Bí mo torí ẹ̀ wálé nínú ó tún fẹ̀ kò ní àbàwọ̀. Lóòótọ́ ṣẹlẹ̀ àwọn tó jọba lánàá ló tún fẹ̀ agbára kù wọ́n. Lọ́sọ̀dà sí kíá agbára yẹ àfẹ́tiwa nílẹ̀ Yorùbá o, agbára yẹ àfẹ́tiwa nílẹ̀ Yorùbá. Ṣé ẹni ọba Adéyẹyè tọ́lọ́ máa jẹ́ kó dáa fún títí láéláé tó yẹ òní tó kò níjà olúwàpẹ̀kú yẹn wo mi ò rúrú ọba yìí rí. Mo ti rọ́bà mi ò rírú èlé yìí ní ìfọwọ́ lọ́dọ̀ ọ̀run ó sọ̀rọ̀ ọkọ̀ mi. Mi ò rírú ọba Adéyẹyè rí ní gbogbo àgbáyé yìí bí mo ti dáyé wọ́n ti bí mi sọmọ. Mi ò rírú ọba Adéyẹyè rí lórí àpèrè. Ọba Adéyẹyè ó bá mùsùlùmí ṣe níbi tó lápẹẹrẹ. Àkókò tó bá mùsùlùmí ṣe oníṣẹ́ tó máa burú pé kí lọ́ba tó lọ ṣe lọ́dọ̀ mùsùlùmí ó lọ́ba pé o. Ó bàbá wọn tó ń jọba lé lórí nìyẹn ẹ wọ ba. Kò jẹ́ kó ní ìṣẹ̀ṣẹ̀ kó ti ṣubú. Ọba Adéyẹyè ọba kì í sẹ́ni ṣe débi pì. Kò jẹ́ kí mùsùlùmí kan ti ṣubú. Ó bàbá wọn tó ń jọba lé lórí ni abẹ́ àkóso lọ́wà òun bá ní wọn lórí. Ọba Adéyẹyè ọba oníṣẹ̀ṣe débi àpẹẹrẹ, ọba oníṣẹ̀ṣe débi àpẹẹrẹ. Bí ó tẹ̀ sí bá wa ṣe, ó tẹ̀ sí bá wa ṣe, ọba Adéyẹyè sí bá wa ṣe, ṣe agbẹ́dá ní tó gbọ́dọ̀ dá sí. Ṣùgbọ́n ṣá, ọba oníṣẹ̀ṣe ṣe débi pì.
Pour Listerine on your feet to clear toenail fungus? Nope. You see, when fungus gets underneath the toenail, it thickens the nail to protect itself. But filing down those thick layers is not the answer.
Just a minute. Ẹ má bínú, ẹ má bínú.
Ọba oníṣẹ̀ṣe ṣe débi pì.
Ẹ má bínú.
Síbẹ̀síbẹ̀ kò jẹ́ kí mùsùlùmí láti kìí
Ẹ má bínú, ẹ bá bá WhatsApp. So wọ́n ránṣẹ́ ní Aláàfin Ọ̀yọ́, ó ránṣẹ́ sí bàbá ìpadà laughter program, laughter tí wọ́n ṣe ìwúyè tán pé kó yọjú sóhun kó tó padà sí Amẹ́ríkà, torí bàbá yìí wá láti Amẹ́ríkà ni láti wá bá wọn ṣe ìnáwó. Bàbá kẹ́ tó padà sí Amẹ́ríkà, ẹ jọ̀ọ́ ẹ yọjú sí mi o. Bàbá yìí wá lọ bẹ̀ ní ọjọ́ Tuesday. Bàbá yìí gan ní òun busy. Ṣe pé tó bá wá láti ilé láti Amẹ́ríkà, bá wá láti ìlú òyìnbó, á ní àwọn ibi méjì mẹ́ta tó náà máa yà sí yà sí yà sí yà sí kó tó di pé ó padà sí Amẹ́ríkà padà. Bàbá yìí ní òun busy gan pé bọ ọba pè yẹn sọ pé òun ṣe nǹkan lọ́wọ́, gbogbo bí tó yẹ kó lọ òun pátì, òun wá mú ọjọ́ Tuesday, last week Tuesday, bàbá yìí wá lọ. Lílọ tó lọ, kí lẹ mọ̀ tí kí lórúkọ ní wọn Aláàfin Ọ̀yọ́ Ọ̀wọ́n Adé, ìbéèrè tó ń béèrè lọ́wọ́ bàbá yìí náà ni wípé, bàbá, a gbọ́ wípé ẹ̀yin ni bàbá ọba. Ó ní bẹ́ẹ̀ ni. Mo ti play rẹ̀ lẹ́ẹ̀kan, ẹ ṣẹ̀ṣẹ̀ débí ni. Mo ti play bí bàbá yẹn ṣe sọ̀rọ̀, mo ti play ẹ̀ fún wa tí gbogbo wa ti gbọ́n bí. Bàbá ní òun ni ọmọ ọbọ ni yín, ọmọ ìlú wo ni yín tí wọ́n fi yín fi jẹ bàbá ọba? Bàbá yìí ní Àwórì lòun. Báwo ni tàwórì ṣe jẹ́ tẹmọ wá jẹ bàbá ọba Ọ̀yọ́? Ìyẹn ní bàbá ọba Ọ̀yọ́, wọ́n kàn ń pe bẹ̀yẹn lọ́yọ́ ni. Amẹ́ríkà ní ìlú tá à ń sọ yìí wá o. Wọ́n kàn ń pe bẹ̀yẹn ní Ọ̀yọ́ ni, kì í ṣe Ọ̀yọ́ lónìí, torí pé ọmọ kóòtù Ifẹ̀ làwọn bàbá ọba. Gbogbo ọba tó ti ń jẹ nílùú yìí, Ọ̀ọ̀ni ìrìṣà ni wọ́n fi wọ́n ń jọba. Ọ̀ọ̀ni ìrìṣà tó ń ti wàjà yẹn náà máa fi wọ́n ń jọba. So ibẹ̀ náà ti ń jọba, wọ́n kàn ń pe bẹ̀yẹn ní Ọ̀yọ́ ni. Even though gan àwọn ti fẹ́ ṣèǹjì orúkọ yẹn, bàbá Ọ̀ọ̀ni tán máa bẹ́ẹ̀ ìsìn náà ní kò nídìí àtọ̀yọ́. Tẹ bá ṣèǹjì ẹ̀ náà sí ànádọ́ orúkọ míì, ọmọ Yorùbá, ọmọ ó ti Ifẹ̀ kan náà ni wá, ìkà kan náà ni wá. Ẹ fi orúkọ yìí sílẹ̀, kẹ máa dórúkọ yín lọ. Ó ti pẹ́ fi ń dórúkọ yìí, kò nídìí kẹ ṣèǹjì ẹ̀. Wọ́n ní bàbá wa Ọ̀ọ̀nìrìṣà ni ò jẹ́ kí wọ́n ṣèǹjì orúkọ yìí o, àwọn ìbá ti ṣèǹjì ẹ̀. Ìyìn tí bàbá yìí sọ nìyẹn, tí ojú ọ̀wọ́n adé tó yíbò tó ojú ẹ̀ tán pé ẹ̀ bàbá àwọn kan jẹ́ Ọ̀yọ́ ni o, àwọn ò ní kankan ṣe pẹ̀lú Ọ̀yọ́ o, àwọn òkan ọmọ Ọ̀yọ́, àwọn ò ní kankan ṣe. Báwo lọ̀yọ́ ṣe máa dá Amẹ́ríkà? Àwọn kan pé bí ní Ọ̀yọ́ tún jí, Ọ̀yọ́ tún jí ni. So kí la fẹ́ fàyọ bọ̀? Bí ọ̀wọ́n adé ní, bí bàbá yìí ṣe ní ọ̀wọ́n adé bá wo dírẹ́fà tó gbóhùn wá pé à ṣé dírẹ́fà yìí ṣe recording ni? Voice note ni bàbá yẹn ni dírẹ́fà ń ṣe. Ó tẹ ẹ mọ̀ téèyàn bá ń ṣe recording voice, kò tó bá pé fídíò lèèyàn máa gbé dání, voice èèyàn kàn máa tẹ̀, ó máa fi sí àpò ni tó máa ká gbogbo tó ń sọ sílẹ̀.
Ló bá ní ìkan nínú yín ṣe recording. Ìyẹn bá ní ta ló ṣe recording nínú wọn? Àwọn tó ń jọ wá pọ̀, ìyàwó wọn mú ìyàwó wọn dání, driver àtàwọn tó ń jọ wá. Ta ló ṣe recording? Yẹn gbọ́, ta ló ṣe recording nínú yín níbi tó ti ń sọ̀rọ̀ nínú palace? Ló bá ní nìkan bá ní ẹ̀chí wọn mú kí gbogbo wọn kó fóònù ní Ọ̀wádé, ìyẹn níwọ̀ Aláàfin Ọ̀yọ́ tó wà ń bẹ̀ báyìí. Ó ní kí gbogbo wọn kó fóònù wọn jáde. Ló bá ń check fóònù wọn wò lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Tí wọ́n bá ṣe rere, ara kì í wọ́n ya ẹbí. Ẹni jẹ fùfú lára ń fún, èmi ò jẹ fùfú ara ò fún mi, gẹ́gẹ́ bí òwe ẹ̀yin àgbà, torí pé ó mọ̀ pé ohun tó ń béèrè kò dáa. Ó wá bi bàbá yìí lẹ́rìí pé bàbá, títa lẹ̀ ń ṣe, ṣé ti Ọ̀yọ́ ti tèmi lẹ̀ ń ṣe ni àbí ti Ọ̀ọ̀ni ìrìṣà lẹ̀ ń ṣe? Bàbá yìí dẹ̀ dá lóhùn pé ti gbogbo yín ni mò ń ṣe, àti bàbá Ọ̀ọ̀ni ìrìṣà, kábíyèsí Ọ̀ọ̀ni ìrìṣà, àti bàbá àti ẹ̀yin, bàbá mi ni yín, ọba lórí mi náà ní gbogbo yín, tí gbogbo ẹ̀yin tẹ̀yin méjèèjì ni mò ń ṣe o, mi ò fi síbì kan o. Àmọ́ nínú bí ìlú tí mo ṣe wá ní Ọ̀yọ́ tún ṣe wá láti Amẹ́ríkà ṣe rí, òun ni mo ti sọ fún yín. Ọ̀ọ̀ni ìrìṣà, Ilé Ifẹ̀ ni wọ́n ti ń yan ọba ibẹ̀dẹ̀ ni wọ́n ti, even though ìpèbí gan, palace Ọ̀ọ̀ni ìrìṣà ni wọ́n ti ń lọ ìpèbí. Ọba tó ti kú tipẹ́tipẹ́, tó ti pẹ́yìn tipẹ́tipẹ́tipẹ́ látọdún gbọ́n, palace Ọ̀ọ̀ni ìrìṣà ló wá nígbà ayé bàbá wa Síjúwadé. Ibẹ̀ ló wá tó ti wá ṣe ìpèbí, so tó fi padà sí Amẹ́ríkà padà. So kò yẹ ṣe pé nísìnyìí làwọn ṣẹ̀ṣẹ̀ ń ṣe nǹkan yìí, bó ṣe wà tipẹ́tipẹ́ nìyẹn. Bínú ṣàṣe bẹ̀rẹ̀ sí bí Ọ̀wọ́n Adé nìyẹn o. Bí àwọn ọmọ ẹ̀ ṣe sọ pé wọ́n ṣe recording, wọ́n ṣe recording, bí wọ́n ṣe check fóònù ìkan nínú driver nìyẹn, wọ́n ṣe rí pé ó tẹ recording sílẹ̀. Ìgbájú, ìgbámú, ìgbájú, ìgbámú, ìgbájú, ìgbámú. Wọn wá ní ẹni tó tẹ recording. Wọ́n check fóònù bàbá yìí tó jẹ́ bàbá ọba, wọn kò ṣe recording, wọ́n fún nígbà tí wọ́n check fóònù ìyàwó bàbá yìí, 80 years, kò ṣe recording, wọ́n fún nígbà tí. Driver nìkan ló ṣe recording gbogbo àwọn tó wọ́n jọ lọ, àtẹni tó ṣe recording o, àtẹni tó ṣe recording o, bí kúkú bí yíyẹ ni wọ́n ṣe nà wọ́n bí ejò àjẹ. Nígbà tí wọ́n nà wọ́n bí ejò àjẹ tán, wọ́n wá pé Ọ̀wọ́n Adé gangan ni wọ́n ní bàbá yìí ní ó pe ọlọ́pàá, ó pe ọlọ́pàá fóun fún gbogbo wọn. Ọlọ́pàá dé, wọ́n gbé mọ́tò dé, wọ́n kó gbogbo wọn sínú mọ́tò, wọ́n kó lọ sí police station. Ẹ make statement. Ọ̀rọ̀ tí wọ́n sọ ló mú ọ̀gá ọlọ́pàá tó wà bẹ́ẹ̀ wò pé what nítorí ẹ̀yin sọ yìí ò kò lè tó báyìí. Bí wọ́n ṣe kó wọn dé police station, bàbá yẹn ní no, tó bá yẹ pé ẹ ti sọ̀rọ̀ ní kí wọ́n tó já yín gan, bàbá ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n padà pé kábíyèsí padà pé n tó ń sọ yìí, n tó ń case yìí ò ní, kò ní, kò tiẹ̀ ní ìtumọ̀ kankan, kò ní weight, n ta lè yanjú láàrin ara wa nítùbínùbí ni, kò le tó báyìí. Wọ́n pe kábíyèsí padà o. Kábíyèsí tó pe police station, wọ́n padà pe nọ́mbà kábíyèsí, kábíyèsí ò gbé fóònù o. Wọ́n pe pé pé kò padà gbé fóònù. Wọ́n pe pa kò gbé fóònù. Gbogbo àwọn tó wà palace náà pé, kò sí anybody nínú wọn tó gbé fóònù police station tí wọ́n kó bàbá yìí lọ àti ìyàwó ẹ̀ àti ọmọ ẹ̀. Ẹ gbọ́ nínú voice note tí mo play tí bàbá yìí ti sọ̀rọ̀ kó tó kú wípé ìyàwó òun sunkún bíi baby nílẹ̀lẹ̀ ní tó ń roll nílẹ̀lẹ̀ bíi baby, tó ń fi ìpá ń gba ìyá 80 plus tí wọ́n fún nípa níkùn. Ìyá yìí sì wà lọ sí tu o, ìyá yìí sì wà lọ sí tu o, driver náà sì wà lọ sí tu o. Bàbá ló ti jáde láyé ntì. Bàbá tẹ̀ ń wò ó ti jáde láyé ní 11:30 lánàá, òru àná ó ti jáde láyé o. Bàbá yìí ní ọ̀gá ọlọ́pàá wá ní ẹ jẹ́ ká settle ọ̀rọ̀ yìí. Ọ̀gá ọlọ́pàá ló tún sọ̀rọ̀ wípé ẹ jẹ́ ká settle ọ̀rọ̀ yìí amicably, kò le tó báyìí. Wọ́n pe bàbá yìí, kò gbé. Ọ̀gá ọlọ́pàá wá ní bàbá, pẹ̀lú gbogbo tẹ́ sọ yìí, mi ò rí case kankan ní gbogbo tẹ́ wí. Ẹ lọ wá nearest hotel kẹ́ lọ sùn síbẹ̀. Ọ̀gá ọlọ́pàá gangan ló sọ fún bàbá yìí àti ìyàwó ẹ̀. Àwọn ìyókù ẹ̀ sì fi wọ́n sílẹ̀, but ẹ̀yin, irọ́, ẹ̀ lè sùn police station mọ́jú pẹ̀lú gbogbo tẹ́ wí. Gbogbo tẹ́ wí ó fúyẹ́, kò ní ìtumọ̀ kankan. Bàbá, èmi ni mo dúró fún yín pé ọ̀gá ọlọ́pàá, bàbá yìí sọ nínú voice note tí ó ní ọ̀gá ọlọ́pàá ló ní pé kí òun àtìyàwó òun lọ sùn, kán lọ wá nearest hotel sùn sí mọ́jú, àkọ́ndẹ̀ lọ sùn. Ṣùgbọ́n bàbá, tó bá ti dàárọ̀ ọ̀la, ẹ máa jíbọ̀. Òun náà máa ti dé, òun wà ní duty láàárọ̀ ọ̀la, ẹ máa bá òun bí. Nígbà tí ilẹ̀ dẹ̀ mọ́, bàbá yìí wá, bàbá dé, ọ̀gá ọlọ́pàá tún mú fóònù, ó tún pe Ọ̀wọ́n Adé níwọ̀n Aláàfin of Ọ̀yọ́ pé kí wọ́n ṣètò ọ̀rọ̀ yìí kí bàbá yìí máa padà síbi tó ti wá. Ọ̀wọ́n Adé ò gbé fóònù. Ọ̀gá ọlọ́pàá ní wọ́n pe Ọ̀wọ́n Adé for 4 hours, 4 hours, Ọ̀wọ́n Adé ò gbé fóònù. Ọ̀wọ́n Adé ò gbé fóònù o. Ọ̀gá ọlọ́pàá gangan fúnra wọn náà wá decide wípé ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, ó dà pé wọ́n mọ̀ fẹ́ gbé fóònù ni bọ́ ẹ ṣe, òun ò lè máa fìyà jẹ aláìṣẹ̀. Ọ̀gá ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀ o. Ọ̀gá ọlọ́pàá wa ní n tó ṣẹlẹ̀ ní ìsinmi pé kẹ́ tó lọ, ẹ gba ìwé yìí, ẹ kọ statement, apology letter, kẹ́ kọ sílẹ̀. Tó bá dé ọ̀họ́, tó bá ṣàlẹ́yìn mi pé ẹni tó ń kó wá síbí ńkọ́, ìwé ìlú máa fún ó yẹ gbà, ẹ kọ apology letter síbí. Òun rò pé wọ́n máa gbé fóònù. Nǹkan tí ọ̀gá ọlọ́pàá fẹ́ ṣe ni pé tó bá gbé fóònù, òun máa gbé bàbá yẹn sínú mọ́tò, àwọn á jọ lọ sí palace, àwọn máa ní pé kí wọ́n lọ bẹ bàbá.
Ihun tí ọ̀gá ọlọ́pàá sọ fún bàbá yìí nìyẹn. Bàbá yìí dẹ̀ accept pé kò sí problem, òun máa lọ bẹ̀ wọ́n bẹ̀, kó má bínú, kó fi ìdénú, kó dẹ̀ settle ẹ̀, everybody máa lọlé. Ọ̀wọ́n Adé ò gbé fóònù. Ọ̀gá ọlọ́pàá ló wá decide pé kí bàbá yẹn kọ lẹ́tà, apology letter sílẹ̀. Bí bàbá yẹn ṣe kọ tán, ọ̀gá ọlọ́pàá wá ní mo free yín, ẹ máa lọ, gbogbo yín, ó yá, ẹ máa lọ sílé yín padà. Ọ̀gá ọlọ́pàá gangan gangan ló bail wọn out, kó máa lọ. Kò sí kankan, kò sí pé kinní kankan. Bẹ́ẹ̀ ni pé ìfìyàjẹni, ìfìyàjẹni aláìṣẹ̀lẹ̀ lè ṣe rí. Mi ì tí ìgbọ́ tó ní ọlọ́pàá ṣe bẹ́ẹ̀ rí ní Nàìjíríà. First time ọlọ́pàá máa sọ wípé bí ẹlẹ́gbẹ́ pé ìfìyàjẹni lásán, ìfìyàjẹ aláìṣẹ̀lẹ̀ lè ṣe rí. Bàbá àti àtìyàwó yín àti gbogbo àwọn tẹ́jọ wá àti dírẹ́fà, mo free yín láyọ̀ àtàláfíà, ẹ máa lọ. Tó bá dé àbí tó bá rán yàn wá, lẹ́tà tí mo tẹ́ kọ ni mo máa gbélé lọ́wọ́. Proof wà pé mo pè é, kò gbé fóònù. Kìdẹ́ ìṣòro nìkan kan la tún pè. Kí ni mo fẹ́ fàyọ? Ẹ má bínú. Kí ni mo fẹ́ fàyọ pẹ̀lú ọ̀rọ̀ tí à ń sọ? Ẹ jọ̀ọ́, tó bá ti wọlé, ẹ máa mute ara yín, please. So tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ máa mute ara yín padà. Bàbá ṣe kọrí sí ilé nìyẹn o. Bàbá kọrí sílé, ó lọ sí àwọn èèyàn wá. Bàbá yẹn sọ̀rọ̀ síta pé in case of in case tí ó ṣeé ṣe o, torí pé òun pọ ẹ̀jẹ̀ lẹ́nu, ìyàwó òun pọ ẹ̀jẹ̀ lẹ́nu, gbogbo àwọn làwọn pọ ẹ̀jẹ̀ lẹ́nu, hospital làwọn wà báyìí báwọn ṣe ń sọ̀rọ̀ yìí o. Ó pe àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà lórí afẹ́fẹ́ tó mọ̀ pé lè bá ń gbé ọ̀rọ̀ yẹn síta. Ó pè wọ́n, ó ṣàlàyé. Sọ̀rọ̀sọ̀rọ̀ bíi mẹ́ta bíi márùn-ún, more than that ló pè. Nǹkan táwọn ṣe nìyí o, nítorí pé dírẹ́bà wọn ó ń record Ọ̀wọ́n Adé ní Aláàfin of Ọ̀yọ́, n tó ṣẹlẹ̀ sáwọn ní, n tó ṣẹlẹ̀ sáwọn ní, n tó gbà wọ́n rí, ibi tó gbà wọ́n rí, situation táwọn wà ní, bí gbogbo aṣàṣe wà lẹ́nu ẹ̀ láti bí ìjẹ́rìí àbí ìjánu nìyẹn. Alẹ́ àná la wá gbọ́n sí pé bàbá ti jáde láyé. America citizen ni bàbá yìí. America ló ti wá, tó ti wá bá Ọ̀wọ́n Adé ṣe ìwúyè all the way from America. America citizen ni, àtìyàwó àti bàbá, America citizen ni wọ́n. Bàbá ti jáde láyé báyìí o. Bàbá ti jáde láyé báyìí o. Bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn o. Bàbá yẹn nìyí o, 80 plus, ìyàwó wọn náà 80 plus, going to 90 làwọn bàbá yìí ni bàbá tẹ̀ ń wò yìí. Ẹ bá wa double tap, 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 tap. Ibi tí a wà ní o, situation tó wà níta nìyẹn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí o. Nǹkan ìgbésẹ̀ tá a máa gbé, kí ni next solution tí a bá ní kò kàn wá? Tẹ́ bá wo bàbá wa Àràbà tí wọ́n ń sọ̀rọ̀ ń bí, ẹ máa rí pé bàbá yìí ṣe sọ wípé kí Ọ̀wọ́n Adé jáde síta. Bàbá Àràbà ló ń sọ ọ̀rọ̀ ń bí pé Ọ̀wọ́n Adé, ń tó ṣẹlẹ̀ yìí, ó máa ń dá ogun sílẹ̀, ó dẹ̀ máa ń dá wàhálà sílẹ̀. Bàbá ó ní kí Ọ̀wọ́n Adé jáde síta kó tiẹ̀ wá bóyá máa ní à òun sọ́rí o, àwọn ẹ̀ṣọ́ tó ṣe bẹ́ẹ̀ gan òun bá wọn wí, kó tiẹ̀ wá ọ̀rọ̀ kan láti sọ. Ọ̀wọ́n Adé ò jáde o tí bàbá yìí fi jáde láyé. Ọ̀wọ́n Adé ò jáde níwọ̀n Aláàfin Ọ̀yọ́ ò jáde sí orí ọ̀rọ̀ yìí tí bàbá yìí fi jáde láyé o. Ẹni tí wọ́n mọ̀.
Kí gbogbo ilé o.
Yes, international crisis ló máa padà jẹ́ bó ṣe rí nìyẹn. International president, United States America, àbí kí ló máa ń pèsè America náà, United States of America ni àbí United States president America, a pè yín, àrọ̀ yín o, ẹ bá wa jáde sí ọ̀rọ̀ yìí o. American citizen ló jáde láyé láìrò tẹ́lẹ̀ o. Bàbá yìí lo gbogbo ìgbésí ayé ẹ̀ ní America, US, thank you, US, America ni bàbá yìí tún lo gbogbo ìgbésí ayé ẹ̀. Gbogbo iṣẹ́ tí bàbá yìí ṣe láyé, America ló ti lò ó. Ó ní wọ́n ti wọ́n pa ní ẹ̀, ó lọ kíyàn ni wọ́n nà án. Proof wà, evidence wà o. Bàbá yìí send fọ́tò ẹ̀ sáwọn èèyàn o. Bàbá yìí ya fọ́tò ara ẹ̀ bí wọ́n ṣe nà án o, ó yà á sọ́sẹ̀lẹ̀ sáwọn èèyàn o, tó pọ̀ lọ́wọ́ wọn yẹyẹyẹ o. Bàbá yìí ya fọ́tò ara ẹ̀ bí wọ́n ṣe nà án tó fi jáde láyé. America president, please, we need your assistance. America president, we need your assistance, please. Bàbá wa ń gbọ́ yín. Ẹ̀yin tí a bá fẹ́ sọ̀rọ̀, àbọ̀rú àbọ̀yè, mò ń gbọ́ yín o. Kí a tó máa Yes sir, ẹ káàbọ̀ sir.
Mo bá bọ̀ yìí. Bọ̀ ìyá mi, mo kàn ní kí n kí gbogbo ilé ni o.
Tó.
Mo kí gbogbo àánú ni mo rí gbà. Ìyá mi Queen, mo kí yín o. Mo kí bàbá mi Ìdòwú, mo kí gbogbo ilé, àbọ̀rú, àbọ̀yè, àbọ̀ṣẹ, nǹkan tí mo kàn ní kí n sọ, nǹkan gbọ́, mo tẹ́tí sílẹ̀ náà ni.
Tó, bàbá Ìdòwú, à ń gbọ́ yín, ẹ ṣeun sir. Àbọ̀yè bọ́ ṣíṣe gbá tọ́ o. Bàbá Ìdòwú ṣẹ́ fẹ́ bá
Ìdòwú ṣẹ́ fẹ́ bá sókè ní.
Ẹ jẹ́ kí
Ẹ jẹ́ kí n mọ̀ kí ni.
Tá bá ti ń wọlé, ẹ dákun, ẹ jẹ́ kí a máa power tap, ká dẹ̀ ṣe kí ni, ká máa tẹ share button, please. Ẹ máa fọwọ́ tẹ fóònù yín lójú. Bàbá Ìdòwú, ibi tí àyíwá yẹn, ibi tẹ dúró sí yẹn ní bọ́ọ̀sì yẹn, ẹ fọwọ́ kan bẹ̀, ẹ fọwọ́ kan ibi tí àyíwá yẹn, Ẹ máa rí mic, ẹ unmute ara yín. Ibi tẹ́ dúró sí yẹn, ẹ máa rí, ẹ fọwọ́ kan box ibi tẹ́ wà yẹn. Tẹ́ bá ti fọwọ́ kàn, ẹ máa rí mic, kẹtẹ ibi tí mic yẹn wà, gbohùngbohùn wà yẹn, kẹ unmute ara yín. Bàbá wa Táyé, ṣé bàbá wa sọ̀rọ̀ ni? À ń gbọ́ yín sà. Àbọ̀yè bọ́ ṣiṣẹ́.
Ẹ má bínú, ẹ mùsùlùmí mi ò pápá ẹ wọ́n wá sí mi lọ́kàn mo program mi láti ibi ẹ̀ ẹ ká wá sí mi lọ́kàn, ẹ má bínú pé o lè fẹ́ tako bẹ́ẹ̀ ṣe ń rò. Mò ń rò pé ṣé ìṣe bọ́ wọ́n sà sí ọba yìí gan, ṣé ìṣe àṣàṣì pẹ̀lú wà tí wọ́n wù yẹn, ó lè má jẹ́ ìwà ọwọ́ òun kó jẹ́ bí àṣàṣì bí mi ṣe rò bí ọmọdé tèmi o. Torí mo mọ̀ pé àwọn kan tí wọ́n máa kábàámọ̀ ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, mo mọ̀ bá wá ti máa kábàámọ̀ ìgbésẹ̀ tí wọ́n gbé. Nǹkan tèmi ní kémi dá síbẹ̀ nìyẹn. Yes ma.
Ẹ ṣé gan ni. Bàbá ní òdodo ọ̀rọ̀ lẹ́sọ, tí èdè bá ń dìyàn, ó ṣeé ṣe kí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ tán kéèyàn tó mọ̀. Ṣùgbọ́n tá a bá wá rí àwọn èèyàn tí wọ́n ń pe ẹnìyẹn ṣàkíyèsí, ó yẹ kí àmì ara sọ. Yes, ó possible. Tẹ́ bá wo bàbá wa Àràbà, tẹ́ bá gbọ́ ohun tó sọ ní ìjẹta ni bàbá Àràbà ṣe, ó sọ̀rọ̀ ìjẹta. Bí bàbá yìí ṣe sọ̀rọ̀ yìí ní ìjẹta yìí, ǹjẹ́ tí ọ̀hún adé kò lè ní òun ò gbọ́? Àwọn ọmọ Ọ̀yọ́ rìn gbèrègbèrè káàkiri orí social media, wọ́n á send ẹ̀ sí, wọ́n á rẹni tó ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ àbí tó close mọ́. Bàbá Àràbà sọ nǹkan báyìí, babaláwo lẹ́nu yìí, ó ní kó jáde pé ihun tó máa padà ń da wàhálà ńlẹ̀ nìyí o. Ọ̀rọ̀ yẹn ni mò ń play ń sìn pé tírù kan báyìí bá ṣẹlẹ̀, téèyàn bá lọ sílùú kan, tí wọ́n bá na ẹnìyẹn, ó máa ń di wàhálà ìlú. Ọmọ Àwórì ni bàbá yìí, ọmọ Àwórì ni, ìkan gbòógì ní ọmọ Àwórì ló jẹ́. Ògo Àwórì kan ni bàbá yìí jẹ́. Yes, tí wọ́n nà bàbá yìí ní kó jáde síta kó tiẹ̀ sọ̀rọ̀. Ah, mo fàsìkò yìí rọ gbogbo yín o, kó tiẹ̀ sọ̀rọ̀, kò dáhùn o, kò sọ nǹkan kan o títí dì sí o, títí bàbá yìí.
Àbọ̀rọ̀ àbọ̀yè, ìyá mi. Àbọ̀yè, mo fowó àtọmọdé lẹ́nu. Ṣe rí nǹkan tí brọ́dà mi sọ nísìnyí, brọ́dà Táíwò tán sọ tán nísìnyí? Ṣe rí, èèyàn lè wò ó pé nínú ẹ̀, téèyàn bá wòye yẹn dáadáa, tó gbéṣẹ̀ tẹ́lẹ̀ lọ́yọ̀ọ́, bí èmi ṣe mọ̀ ní táì yẹn tí pọ́pì mi sọ fún mi wípé nínú ìpèbí tó máa ń ṣe, àwọn right tó máa ń ṣe, kò sí ẹni ọba Ọ̀yọ́, wọ́n sì máa lọ sí Ilé Ifẹ̀ níbi tí ibi tí Ọ̀rànmíyàn tó wọlé sí yẹn, ó ní right kan tí wọ́n máa ń ṣe níbẹ̀. Ṣe rí pé ọba yìí ò lọ, kò lọ sọ́yọ́, kò lọ sí Ifẹ̀ láti lọ ṣe. Aláàfin Adéyẹmí dẹ̀ lọ, Adéyẹmí ó lọ sí Ifẹ̀ láti lọ ṣe kíní right yẹn ní Ọ̀rànmíyàn, níbi tí Ọ̀rànmíyàn wọlé sí. Right yẹn wọ́n gbọ́dọ̀ lè ṣe. Àwọn tó wà ní Benin, wọ́n máa ń wá sífẹ̀, ìjọba wọn láti wá sífẹ̀ láti wá ṣe right yẹn. Mo kàn rántí nísìngbà tí Ibrahim sọ pé bóyá àṣàṣì ni nǹkan àwọn alálẹ̀ ni, èèyàn ò lè má ṣe nǹkan tí kó má ṣe nǹkan tán ni kó ṣe pé kó kàn lọ máa lo ṣé mo bọ̀bọ̀ yẹn, ó dàbí element of arrogance ó wà nù wẹ̀ nísìnyí. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ọ̀ọ́ni wa kẹ̀ẹ́dẹ̀ humble, kó ṣáà kọ́lọ́n túbọ̀ bá kó bá jẹ́ kó wà lórí àpèrè ọba yẹn pẹ́pẹ́pẹ́pẹ́, bíkọ́ ó yẹ kó wa jẹ ó dáa gan. Eléyìí kò tí ì pẹ́ tó dé, wọ́n ti ń nàyàn pa níṣojú ẹ̀. Ẹ wò ó ga o.
Ẹ ṣé gan ni bàbá o, bó ṣe rí nìyẹn o, kò sẹ́ni tó mọ̀ o. Ẹ gbà wá o, gọ́ọ̀mẹ̀ntì ìjọba Nàìjíríà, eléyìí ẹ má jẹ́ kó diwọ́ o, abẹ̀yìn o, ẹ má jẹ́ kó diwọ́ lo, ẹ má jẹ́ kó di nǹkan tí Amẹ́ríkà máa wá bẹ̀rẹ̀ ogun o, abẹ̀yìn o, ẹ bá wa dá sí o. Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, ẹni tó fi jẹ ọba, òun ni ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí lọ́dọ̀ o. Bàbá yìí sọ̀rọ̀ sílẹ̀, ó ní wọ́n na òun, òun pẹ̀jẹ̀ lẹ́nu. Bàbá yẹn ti jáde láyé o. Ìyàwó ẹ̀ náà wà ní ọsítù o, dírẹ́fà wà ní ọsítù o. Ẹ́ ọ̀pọ̀ Ọ̀rànmíyàn níbo ló wà? Ó wà ní Ifẹ̀, Ifẹ̀ ló wà o, Ifẹ̀ ló wà o, Ifẹ̀ ló wà o. Bàbá Ṣèyí Mákindé, àbí ṣé bàbá gómìnà Ṣèyí Mákindé, gómìnà Ṣèyí ọmọ Mákindé, àpè ẹ ò dá sí ọ̀rọ̀ yìí kó tó di ọ̀rọ̀ ìjọba Amẹ́ríkà tó Nàìjíríà. President Tinubu, BBC News, ẹ dìde, ẹ bá wa dá sí. Kí lórúkọ ẹ? Kí lórúkọ ẹ? President Ṣèyí, àbí ṣe President Ṣèyí Mákindé ni? President Tinubu, abẹ̀yìn, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí o, kó má lọ di wọ́wọ́ o, àfọ́gun nílẹ̀ wa o. CNN, ẹ bá wa gbé. Your American president, your attention is needed. American president, we need your assistance o in Nigeria at Oyo State.
Ìyá mi, ṣé wọ́n Canada tó ti wá yẹn, ṣé àwọn èèyàn lè máa nà wọ́n, lè nà yàn bẹ́ẹ̀ ni?
Ah.
Ẹ́ ó ṣe jẹ́ gbogbo àwọn tó máa láti Canada yẹn náà máa ń misbehave bẹ́ẹ̀ yẹn.
So kò yé wa o, kò yé wa o, kò yé wa. Ẹ má jẹ́ kó dogun o, ẹ má jẹ́ káwa tààrà ń bẹ̀ sanwó o, ẹ má jẹ́ kó dìgbà káwa tààrà àjànú ẹ̀ sanwó o.
Ojú wọn fi wo Canada náà ló ti wá. Ẹ́ wọ́n misbehave, àbúrò àpá àwọn ọmọ ọ̀tá náà wá láti bẹ̀ regardless of their education.
Ha, Eléyìí àgbàdo ẹnu o, ó yàgbàdo ẹnu wa o, ó yàgbàdo ẹnu wa, ó yàgbàdo ẹnu wa o.
Behave like stark illiterate.
Ẹ gbà wá o. America president, we need your assistance in Nigeria at Oyo State. We need your assistance o. Mi ò òyìnbó sọ ní ọmọ yóò ọmọ ọmọ bínú sí mi, ẹ dákun. Mi ìmọ̀ òyìnbó sọ ní o. Hashtag American president, we need your assistance. Ash, we need your assistance in Nigeria. We need your assistance o. Ẹ bá pàmí lẹ́rìí náà, ọ̀rọ̀ burúkú ti láfi ọ̀nà. Ẹ má yẹ kó di wàhálà o, ẹ má yẹ kó di wàhálà.
Ọ̀rọ̀ yín ti fẹ́ sún mi báyìí o.
Alùmọ̀rúfù Amẹ́ríkà ló ń gbé, ọmọ Ọ̀yọ́ ni o. Ó ní nínà tí wọ́n na bàbá yẹn, ó ní kékeré ni.
Wọ́n yín sọ bí ẹni tó ń polówó.
Ó ní nǹkan tó bá ti padà ṣerú ẹ̀ ń tó máa jẹ. Bàbá ti jáde láyé o. Nigeria president, America president Ṣèyí Mákindé. Twitter, ẹ bá wa gbé o. #NigeriaPresident hash, #AmericaPresident hash. Ẹ bá wa gbé, ẹ bá wa hashtag o, ẹ bá wa tag pé America president o. We need your assistance, we need your assistance o. Ẹ má yẹ kó dogun o, ẹ má yẹ káwa tá àrà jà ká má sanwó. Ẹ dákun, abẹ̀yìn ni o. Òótọ́ ni ó ní mò ń play yìí o. Ẹ̀yin ọmọ Amẹ́ríkà, ẹ dìde o, ẹ bá wa hashtag president yín o. America president, we need your assistance o. Ah, ọ̀rọ̀ eléyìí lágbára o, tójú sún wa o. Àfẹ́kù òjijì mọ́ nílẹ̀ wa o, àfẹ́kù oró, àfẹ́kù òjijì.